Lɔgɔ baŋa zaa chana. Ko da wun ko na bina la.
Yo, kuna ye kutu ko choi. Dina wiya moto. Bal moto kuta na ni to. Dina man di yere. Ku ba la ku yi se buku. 250 million kan to la ko ku ye.
Ku ba yi, ku ba yi, kutu ko ama, kutu ko ama mo ala buni ya
la bala so kwe. Ala buni zo ino ba loro.
Bibi mami bibi. Oda mi dina mi ni. Jimmy di mami ji wuni. Sabu do mi a iwe ni mi yensi ni jomo. Mi ni wuna fate, makama sheti na matabe. Eya ware, mami ama, mi do ama. O nyami ane ya, se ya si odo bi owuo. Mi ni wu beko. Yeah. Love it. I want your love. I want your love. Love.
Kasa.
I want your love. I want your love.
Medɔfo pa, Amanda, mekɔeɛ a, masan aba, medɛnda, you my heartbeat, m'akoma mu instrumental, your lips, your hips, mental, go central, yɛ started as pen pals, ɔtwerɛ, matwerɛ nsɛm paa. You the apple of my eye, I no dey lie, na ɛyɛ ne central nko ara, but fast forward, yɛaware. One, two, three, we marry. Tell my boys, we just dey carry. Big shouts to our manager, Gome. I beg, make them know we run coast to coast, coast to coast, we run them shows.
I want your love. I want your love. Love. I want your love. I want your love. Just the two of us. We be true lovers. Your family this, my family that. We go do for us. Loving me, I'm loving you. Falling away, I'm falling too. Your heart is calling away, I'm calling too. No had I known, now I know, now my own. Hey, worry, now me, I'm a
Kure yi me na, kure yi me dise ni me ono wa la kuni tini. Tini. Ni yinda danda tra, awor ko.
Ala kuni sonko, mo na yere, a yere wo.
Moru ngul na, ma ka ka pe ko ma na nda nu fi o so ne. Ama o jama fo woro.
Oh, ya, aguli, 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 aguli. Asa.
O jama fo woro la kuni.
Aguli. Penisa gwa.
Kwari, kwari, yire, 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 yo na wura na. Tenne ni, doctor tine bana ta de tumuto. O kwa su kini zena. Kwa su kini zena su kubendi, kubendi.
Saba, saba.
Abajing, abajing no, no yo.
Aba lele na, yasa. Aba da, aba da.
Una ni o basi yo ba kweri nyambu.
Itanke, itanke. Na, aba saba na.
Yes.
Zira ba. Sa yi wɔ mi ya ni ya ba ba.
Ai, David bɔɔla.
David.
David bɔɔla bɔɔla. Wunu daana kwen jem bɔɔla kan.
Ah, David. Oh, David Atiriala. Ah, okay. Mo yo be mo.
Ayo bɔɔla.
Bena mi jin ku bi. O ye mo. Ko benjo.
Je typhoid. Mo typhoid fever.
Typhoid mi jigi David.
Typhoid mi jigi David.
Nya. Bani ba te ba brama kasi. Na ne post bala. Anjiga assemblyman to ne post. Ama ke post bala ka to apam. Venten je bɔɔla ni. Sin de tan ni bɔɔla kan baŋa ni. N ta pa ba clean je sin la yira ni. Na ne light one. Sin de man ni titi baŋa ni. David bo jira. Ande bia bo yira no gorga bia. O jenda bia yi ke. O nyɔga. Kwen kwen yi ke. Woni woni ke. Wo be. Achimo. Yi achimo ko. Achimo yi ke o ya. Nyɔ yi ke o ya. Pɛla yi ke o ya. Tuntara yi ke o ya. Ben kia. Ha? Ana pia ban post fɛn fɛn. Nna la se abuse post ko. O ke to ba ne typhoid. Je se ko to ma yi digiri je mi o. To ani o puga ma man ka ye mi o ka ye woni digiri ya mo.
Typhoid ku na yi mɛ to. Ba ba la ba ki operation no ni ya no hospital. Ba wo operation.
Ba la ba ko operation.
Operation.
O ya pa ku yi standard level ko ko dum pa ba la ba ko operation.
Operation. Eish. Ba wo operation ku se ku yi ti ko daga.
Se ku ni
daga. Daga 250 million. Ne je sere mu ba la wo ba ko operation.
250 million. Se ba wo ba ko operation ko. Oh.
So kura ko ko mu jana. Tuma ni ma tu sa. Na wo ni wo ba.
Na wo na kite.
Na wo ni wo ba.
A wo le ba. Ama bugu si bu tigi tiga ko. Ama bugu si bu tigi tiga. Aba ya na spend se bu ko ya ma ki elections na to. Ha? 250 million. 0001 7. Yes. Oh, 250 million. 250 million exactly. Wedding na mon to sit and go through. Nya sula tumo. Nkwen party yala pojo. Ni ankan ne vie chunga. Just na tutu. A beautiful girl. My handsome. Failures we handball ankan. Ye tutu. Ana ma na ni David. Na ni de su na ya. Ade mo na ni tutu. Aya wo tutu ale. Ye David. Ankan na mo chu. Chance de tutu. Chance. Ba chance. So, please, nice, 2 days ago. So we couldn't have problem. Na ye, ɔde ama O daa toon yirani. O na daa toon yirani to, mo si sɛ David na. So wuŋo na yisim ki wuŋo fɛnfɛn yirani pa David so yo ti. N kina manki. A wuna a bee taan ku na yisim ki wuŋo fɛnfɛn yirani pa David so yo ti. N kɛn pɔb na manki. Da wɛ taani, ku da wɛ mo ba mɛ, a mi a ma na sebia. Ni ko sebu kum konto, sebu kum konto man ku do 250 million ko na te. Ama ko, an ba ba gulu kolo kolo. Elections kɛ, a pia o tutuma. Elections kɛ, a pia o tutuma. Ana da kete.
Ku na na yi mɛ.
Ku yi bɛ, ku yi ye. Ku na wo mo jia mu yo. Ko mo jia mu. O mama na wo mo jia mu. Andura bi ma na mo. Ma na wa kul kan.
Mo di dan David aba bende. Ko campaign o pan mo. Ko to campaign.
David de na campaign o pan to. Ande ya pa David se wuri yo. Nye ko ta. An kwe moto ama che David. Ha? David na campaign o pan to, o kwe campaign o pan ka fe yo. So, o be nye mo ko to nia. Lele ko to na ŋo David tun tan, do ŋo ya tan. Ko na wole na wura, ko na zin na. Ko na mo wole David. Na wolo. Fifi na, nda bu ba langa. Ndi David maŋa ke. N ya ka ko wa ko miya. A ke titi. Ti pura ni na wole. Ana ke be di la sko kiti.
So David ana to mo kwa. O ka kal mama tu.
David na tɔga kɔga o ka kuli mama tu man kui moto a pɔ. A daa ta ta pɔ bɔla. Ya wuli ta di fi fi. Ni ko na loru kiti sebu ko mo koto. Nanda na ba ke.
Ko ba cha. Aki ya ne.
So kɛ, sini ma kɛ mo. Lasi David mo. Sebu ko mo tu na bo lasi ti. Na mo ti. Aba bu jong olu aki. Nancy, sɛ si jong David ŋa ya. It's okay. It's okay. It's a beautiful girl. My handsome man.
O ba za chana. O da wun ko na bi na la tumo na. Bara o kana mo bɛs ba. Kana dima o bara mo jiba bɛ bɛsa. Chana ka o do na o.